Emefiele béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ láti dá ìjọba àpapọ̀ dúró láti ṣe ìdájọ́ rẹ̀ sí iwájú. Gómìnà Báńkì Àpapọ̀ tẹ́lẹ̀rí Godwin Emefiele ti béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ gíga tó jókòó ní ìlú Èkó láti dá ìjọba àpapọ̀ dúró nípasẹ̀ ẹ̀ka ti àwọn iṣẹ́ ìpínlẹ̀ ìyẹn DSS láti tún ṣe ìdájọ́ rẹ̀ sí iwájú sí i. Emefiele tí ó wà ní ilé-ẹjọ́ ní ọjọ́ 25 oṣù keje ọdún 2023 nípasẹ̀ DSS fún ẹ̀sùn pé ó ní ohun ìjà tí kò bófin mu, síbẹ̀síbẹ̀ wọ́n gba béèlì rẹ̀ àti pé ó yẹ kí ó wà ní ẹ̀wọ̀n ṣùgbọ́n DSS tún tún mú. Nínú ohun èlò tuntun kan níwájú adájọ́ Nicholas Oweibo, Emefiele, nípasẹ̀ àwọn agbẹjọ́rò rẹ̀ nípasẹ̀ Ọ̀gbẹ́ni Joseph Daudu SAN, ń béèrè fún àṣẹ ti ilé-ẹjọ́ láti fi ẹ̀sùn gbogbo tí DSS fi kàn án ní jiyàn pé àgbọ́ra-ẹni-tì ńlá ni ó wà tí àwọn àṣẹ ti kóòtù tí ilé-ẹjọ́ fúnni ní béèlì rẹ̀ ní oṣù keje ọjọ́ 25 ọdún 2023. Ní báyìí, Emefiele wá ń rọ ilé-ẹjọ́ kó dá ìjọba àpapọ̀ dúró láti yéé bóun ṣe ẹjọ́ mọ́ sí iwájú. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.